It's a case. Wàá máa sọ̀rọ̀ sí láì tì gbogbo ọkùnrin, gbogbo èèyàn ló wà lórí Facebook ló fẹ́ dominate, gbogbo wọn ló fẹ́ control. Wàá tún máa impose fáwọn ọmọ ayé tó ń manage láti wẹ̀ wàá ní pé tí wọ́n bá ṣe àyè. Who the hell you think you are? Pọ̀rí kàkàkàkàkàkà sàrò méjì kàkàkàkà. Kún mi ọmọ mi ó ṣe jàre. Èpè ń já ẹ̀, èpè Kàsálí ò lè kú olórí ẹ̀ tó máa fi kú, torí jẹ̀bi ló bá Kàsálí jà. Torí mo bẹ̀ gbà yìí, mo ní fi Kàsálí lẹ̀ má bò bó ṣe yẹlé mi lórí ni. Ọmọ òfò ni ẹ́. Ok, Auto Bola tó ń bú gan, kí ni pàtó ń Auto Bola ṣe fún ẹ? Ọlọ́run ló mú gbogbo yín jẹ́ ò lè ẹgbọ́ pé sábọ́ọ̀dù máa ń pe gbogbo àwọn speakers, àwọn ọmọ rádaràda. I don't know why you people are descending your soul to call Sọjí. Who is Sọjí? Tí n bá bẹ̀rù Sọjí ni màá ti bá parí ìjà tipẹ́. Mi ì lè rí nsàkà ní mi bó ṣe wà yẹn. Ọ̀tọ̀ ni tí n bá anywhere tí n bá ti pàdé máa nà pa ni. Sọjí àkóbá ni, extremist, abatẹnijẹ́. Bóyá kí Àbíkẹ́ kó fún ẹ láwọn ọmọ ayé, kó ra mọ́ àwọn igi, kó píìkì wọn sọ́dọ̀ ẹ̀ nítorí fojú gẹ̀ yẹn rí tó máa lọ sọ́dọ̀ orí péjì gẹ́nẹ́ tútù gbogbo tó sọ nípa ẹ̀ pátá ó wà bẹ́ẹ̀. Ó dẹ̀ ní true sayer ní àmọ́ ayé ní true sayer ní sọ́dọ̀ tó sọ nípa Àbíkẹ́ is true. Extremist burúkú burúkú tó bá bá yín sọ̀rọ̀, bọ́ bá bóbìnrin sọ̀rọ̀ á lòun ti dó. Bó ṣe sọ ńgbà tí Fọláṣadé Ọlátúnjí náà ni, you don't have a good legacy. You are the baddest on this social media. Followed by Bashiru òní dísèbú mi tẹ́tí gbàgbé. Ṣọ̀bọ̀lá Yòókè ó tiẹ̀ tó kó máa tún máa gbá àwọn ayé mọ́ra wa máa wàásù ẹ. I want you all to change this year. I want àwọn dẹ̀ máa sọ̀rọ̀ báyìí, máa gbẹ́ máa mírí pé who the hell you think you are, bloody illiterate. Gbogbo iṣẹ́ kí àtìyàwó ẹ̀ ṣe Abigail ẹ̀ fi sanwó kóòtù lọ. No going back on the case. That's my final judgment as a senior blogger. The case is not withdrawing the case. No way. Ìwọ yìí kan náà ló lọ sílé Adébísí tó lọ ya fọ́tò ilé rẹ̀. Extremist ní ẹsẹ̀. Tá a bá fi dídà tèmi bí ò lè gbẹ́ padà. Ṣé fẹ́ wá record wa nú Ewé Nation ni? Mi ò lè gbà ẹ́ padà. Ìwọ ni the first person ó stalk Adébísí àtọkọ ẹ̀, ó lọ ya fọ́tò ilé wọn, ó ya fọ́tò mọ́tò wọn, the same thing ó lọ sọ́dọ̀ Tèmídayọ̀, ó lọ sínú ilé ẹ̀. You are too extreme. You are a destroyer on our cyberspace. Kí ló wá fẹ́ sọ ní wa lọ ń fún Láńre tó ń wojú Ọlọ́run fún oúnjẹ jíjẹ, ọkùnrin tí yóò ṣiṣẹ́ látọ̀yìn tẹ 34 years tí mo ti fi ilẹ̀, ó wá ní kó lọ parọ́ pé wọ́n jọ kínní kan, ó wá délẹ̀ tán ní ìsinyìí. Kí ló ṣe sí? Ó ò fún ní nǹkan kan fún Christmas. Ó wà lórí ààrẹ o, tó bá kú Ọlọ́run á béèrè kú ẹ lọ, torí èmi o, as for me o, kọ́bọ̀ tí ò dáa. Bàbá yẹn dẹ̀ tún sọ nínú voice note ẹ̀ pé ọmọ òun ò lè ṣe kó má fún un lówó ní every month. Ó dẹ̀ máa ń ro oògùn ránṣẹ́ tó bá rí àwọn tó ń bọ̀, wọ́n máa ń kó oògùn ránṣẹ́ sóun. Ó dẹ̀ báyé máa yẹn gẹ̀. Ó tún gbogbo àwọn ọmọ ayé tó ń dáwó fún ẹ, o kò wó jíṣẹ́ fún ó ní.
Mi ò ní fún kankan nínú yín ní audience.
Sọjí nìyí o.
Mo rò bí èmi nìkan mo wà lórí Facebook tí mi ò lẹ̀pọ̀ mọ́yàn.
Sọjí ló ń pè mí wọlé lórí.
Tí mi ò lẹ̀pọ̀ mọ́yàn pé tí máa lọ sáré bá team kan pẹ́ ẹ̀dà mi. Wọ́n tó máa ń mọ̀ pò ní. Èyí náà lẹ máa ń sá wá. Tẹ bá dẹ̀ sá wá, iná Ọlọ́run á dẹ̀ jó yẹn dẹ̀ tún sá padà. Hello.
Abọ́dẹ̀rìn wèrè àṣàbí tẹ́pọ̀ ayé ẹ bàjẹ́.
Ó sọ̀rọ̀ mọ́ ni.
Gbé mi sí kọ́, mo fẹ́ bẹ̀ sọ̀rọ̀ ní Àṣàbí. Aláyé bàjẹ́ ni ẹ́, ayé ẹ̀ ti bàjẹ́ pátápátá. Òun bọ́mọ nú ẹ̀yà lórí Facebook, yóò ló fẹ́ gbọ́n. Ìjọ ò ló fẹ́ gbọ́n? Esther olówó bọ́ ló ń bẹ̀ sọ̀rọ̀ yìí.
Ṣe ẹ bọ́ mọ̀ pé Sọjí ni, Sọjí ni, mo mọ̀ pé wọ́n ni. Máa sọ̀rọ̀ lọ.
Olùbẹ̀rẹ̀ sí ní jà fún Genesis.
Lọ́bì lọ́wọ́ bàbá ẹ̀, máa sọ̀rọ̀ lọ.
Genesis tó bú, tó sọ pé ó lọ báyọ̀ sùn ní Dublin.
Dublin kọ́, Dubai. Don't make mistake.
Ayé ẹ̀ àjẹ́, Esther Abọ́dẹrìn. Ó bá yí àwọn ọmọ ẹ jẹ́, ó fẹ́ bá yí gbogbo àwọn youth jẹ́.
Bí bàbá ẹ̀ náà ṣe bá yí ẹ̀jẹ̀ tó kó ẹ lọ́mọ.
O mọ̀ bá tí bàbá ẹ kú, àmọ́ tí bàbá ẹ kú sí ìgbà ìyá ẹ náà ó ráre, ó gbà ìyá ẹ ráre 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 ló kú.
Bọ̀tì kéré bí ṣé mo sọ pé èèyàn ló bí mi ni, mi ò lóbìí, ọmọ kò lé níyàn. Ló sọ jí ni màá fún yín náà, kò ní sọ jí ni ẹ ní láti gbé máa sọ pé kinní ó dáa kán máa mọ̀ wá wọn dáadáa kí public lè rí wá wọn dáadáa, mo ṣe ń gbé síbẹ̀. Máa sọ̀rọ̀ lọ.
This was in 2019.
Kò bímọ ẹnìkan òbí ẹ̀sà dọ́ọ̀gì, kò bímọ ẹnìkan òbí aláyé aláyé bàjẹ́, aláyé bàjẹ́ ni ẹ́. Ìgbà wo ló tó fẹ́ jáwọ́ nú iṣẹ́ burúkú òṣì tó ń ṣe káàkiri yìí? Ìgbà wo ló fẹ́ jáwọ́ nú iṣẹ́ burúkú òṣì tó ń ṣe, Esther Abọ́dẹrìn? Ah, ìgbẹ̀yìn ọ̀mà lè dáa, Esther. Ìgbẹ̀yìn máa burú ju, ó máa burú ju Jésíbẹ́lì lọ.
Òun náà ni mọ́tò ṣe lo ẹ mọ́lẹ̀, òun ni mọ́tò accident ṣe lo ẹ mọ́lẹ̀. Mọ́ sọ̀rọ̀ lọ, ó tí ì rí nǹkan kan.
Ìyá àjẹ́.
Èmi nìyẹn o, ẹyẹlẹyẹ ń jẹ sanra. Ṣòdà accident tẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ní láàrin oṣù kan ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ó ń dókòó kan náà pẹ̀lú Tina.
Ó wù mí dó ni, sharing is not an offence. Mo love ọmọ mi ni.
Offence ní lórí burúkú.
Offence kọ́, we share in our family. Bẹ́ẹ̀ mi náà ṣe tí àti ìyá mi tí ìyá, sharing is not an offence. Bí ṣàgbowó ṣárísì ní ìdẹ̀gbowó Fọláṣadé lọ, ní ìdẹ̀gbowó Anamáyọ̀wá lọ.
Fẹ́ ṣiṣẹ́ níbi tó máa gbé ẹ lọ.
Accident mẹ́ta ẹlẹ́sẹ̀ kan àárín yín l'accident ó lọ mọ́lẹ̀ wàá jẹ́ ṣẹ́gẹ́ ìyá Kọ́lá wọlé ajímọ́tẹ́mọ́ bí l'accident lé níwọ́n náà l'accident ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìyá ní o. Wo mi àwọn èèyàn ní kí n kọ́ tiẹ̀ mi rà yí ẹ̀, àwọn èèyàn ní n kọ́ tiẹ̀, àwọn èèyàn ní n kọ́ tiẹ̀ lọ gbé SIM card mi wọlé.
Ara ìwà sọjí ní orí social media nìyẹn. Ọmọ tí bàbá ẹ̀ ò jọ lójú, ọmọ tí ò tọ́jú yẹ ìwòyí last year December the year ń tọrọ owó ọdún lọ́wọ́ ẹ̀ lórí live chat. Àwọn ọmọ ayé ló ń pẹ́ ilé. You are nobody, you are nobody. We watch you for fun. People that shares your show, comments is matters that matters. So èèyàn gidi kan tó wà lọ́dọ̀ ẹ̀, so èèyàn gidi kan tó wà lọ́dọ̀ ẹ̀, ẹ torí pé ẹ̀wọ̀n ẹ̀ tó máa bá yín gam fighting. Èèyàn àrí ìkọlù team leader mi, á ní team leader mi òun ti dó, ó sì ń gbẹ́rẹ́ sídìí bàbá ènìyàn sọ̀rọ̀. Ah, paramọ́lẹ̀ mi kọ̀rọ̀ wọ̀ sí o. So my only advice for Titi to distance herself from Soji Olowo Bobo. He's a killer. He's a killer of joy and destiny. He's a killer of joy and destiny. And I'm imploring the Odo Nation boss not to withdraw that case. Ó mọ̀ mọ̀ ọ̀yìn sáwọn ọmọ ayé ni tó kó fẹ́ bá Dorcas ṣe. Dorcas ti wise, ayé ìgbà kan nìyẹn. Dorcas ti wise gan ju, kò young mọ́ náà. Ṣé 35 tá ń pè láti bí 4 years táwọn ní 35, kò dàgbà kó ní 35 rí. Ṣé 35 ni? Bí Dorcas ṣe wà yà, at least at what 39, at what 39 if I'm not mistaken. Kò sí ẹni tó kọlù, kò sẹ́ni tó bá tiẹ̀ jẹ́. Ẹ abedọ́nù onílé comment síbí òṣìṣẹ́ òfin Tó bá ti ráwọ̀ èèyàn bíbẹ̀ lọ́dọ̀ mi, wàá máa lọ ṣe show fún wọn. You are too jealous, you are possessed, you are envious. O kì í rí ẹni tó ní viewers lórí social media, ìbànújẹ́ ló máa ń jẹ́ nínú ayé ẹ̀. Ìwọ ló kọ́kọ́ gbowó social media ní gbogbo wa tẹ́mi ń jà fún Lizzy. Ọmọ iye owó tó make lọ́dọ̀ Lizzy, ó fẹ́nu ara ẹ̀ sọ over 100,000. Jọ, kí ni nǹkan tó fi ṣe? Torí ègún ti wà lára ẹ̀, ìparun wà lára ẹ̀, wípé ò lè ṣoríire tó máa fi kú. Ègún wà lára ẹ̀ o. Ó ti délẹ̀ kẹta nísìn tó ti fojú àwọn ọmọ ayé gbolẹ̀. Tó bá mọ̀ gẹ́ nǹkan ẹ lọ́gbọ́n, tó bá fẹ́ kán padà sọ́dún ẹ̀, lọ ṣe title ẹ̀sà bingo kọ́mi ẹ̀, ẹ̀sà gambo kọ́mi ẹ̀. Wọ́n á tún dà lọ bí màálù ni wọ́n nà. Màálù ń gbénu lé, inú oko ni màálù ń gbé. Fúlàní ló ń da màálù. Mo dìde WC kí n re ewúrẹ́, kí n sọ di pet. Ẹ gbọ́dọ̀ máa pet àwa ewúrẹ́ làwa, màálù làwọn. A word is enough for the wise. Wọ́n gangan, stop mentioning Titi. Titi tí ó bá stop, já ní lẹ́tà aládírẹ́sì to stop mentioning your name. If it is true pé o ò bá sọ̀rọ̀, distance yourself from him. He's a killer of joy. Bàbá ẹ̀, ṣé o fẹ́ gbọ́ voice note bàbá ẹ̀? Bàbá ẹ̀ ní pé ọmọ abaniláyọ̀ jẹ́ ni. Ó nítorí lòun ò ṣe gboyún ẹ̀ kékeré. Ọmọ táyé ẹ̀ ti bàjẹ́ tó ń wẹ́ ní kúnra ni. A máa sọ pé gbogbo àwọn tó ń tẹ̀lé sábọ́ọ̀dù, ayé wọn bàjẹ́. Ṣé mo fẹ́ kí n fi gbogbo àwọn dọ́kẹ́tà, àwọn tó invest darí lé ní mílíọ̀nù mílíọ̀nù lọ́dọ̀ Ọlábànjí? Ayé tí ẹ ò bàjẹ́, ò pààrọ̀ aṣọ agbádá gan green, ó ti di yellow mẹ́ lọ́rùn, aṣọ ti ṣá mẹ́ lọ́rùn, ó yé ò pa, ó fail, ó kó nǹkan kíláàsì kan náà wẹ̀sìn ẹ̀. Olówà nínú ọmọ ayé. Ṣe pé bí ò ṣe kíní ọlọ́wọ́ síbí, ṣe pé káláwọn ọmọ ayé ni wọ́n á gbẹ́nu bọ̀ lánàá lọ́dọ̀ wa ló ti ṣẹlẹ̀. Nítorí ọ̀rọ̀ tí ó bá kàn mí kó kàn mí, wọn bá gbowó ara wọn lọ, kò kàn mí. Ìwọ ló jáde tó tún táṣìírí ọlọ́wọ́ síbí síta, àwọn ayé dẹ̀ sì ń tẹ̀lé. Tí Àbíkẹ́ bá fẹ́ rí, tó bá fẹ́ reform rẹ̀, kó dúró lórí èjè, kó disclaim àwọn ọmọ ayé yẹn. Ètò bá dúró tì gangan ní èjè, torí ọmọ ayé abáyé lọ làwọn yẹn. Ọmọ ayé abáyé lọ ní Bíbélì wí. Ó ní ìbárí ayé, ọ̀tá Ọlọ́run ni wọ́n, ọ̀tá Ọlọ́run ni wọ́n. They are just disguising under our umbrella. I won't say more than that. Dorcas, wise up and grow up. You don't need Soji, you don't need her, you don't need him, you don't. Ìbí wà tí gbé pósí lẹ́jọ́ ń pín fọ́tò yẹn kiri. Kọ́wá ló bòlù wá jáde ńkọ́? Tó bá ní pé ká ní òbò ẹ̀ gangan ló jáde ńkọ́? Ìbọn yẹn lásán ni ọyàn tó yẹ pé ibi gan lè ṣe ọyàn lẹ́. Facebook kò ní block anybody. Ìbọn yẹn ni ìbéyàn wọ half body, kí ló wà nínú ọyàn? Ó dẹ̀ ti sọ yí pé ìjọ́kíjọ́ tó bá embrace ẹ̀, oníkan gbé ẹ̀ ṣe pé ó ní bínú tójú ẹ̀ bá ń rí nísìn. Gbogbo ìdílé onídìílé ó dàrú, ó jẹ́ kí láàrin enjoy Christmas. She is on sick bed. Àbúrò mi pé mi fún torí tó ṣe fún ó gbọ́ tó ṣépè fún ẹ nínú voice note mo play ǹjẹ́ yẹn, ó wá manipulate òun pé kò ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ because ó mọ̀ pé ológogoro ni. Ẹnu ẹ̀ ló wà yẹn. Ọ̀ kó tí ì gba British passport, ẹnu ẹ̀ ló wà yẹn. Ìdààmú for me o. Ewé Nation, tó bá fẹ́ lọ sí ọ̀dọ̀ Sọjí, you are free to go, but if I see you on his platform, I will just block you from my page. And stop embarrassing the co-speakers, the spoke bloggers tó wọ́n comment lọ́dọ̀ mi. Stop embarrassing them. Wọ́n rọ́dún ẹ̀ lẹ̀, wọn ò wá sọ́dọ̀ ẹ̀, wọ́n mọ̀ pé lórí burúkú ni ẹ́. Ìwọ́n tó jọ́kùnrin ẹ̀, wọ́n mọ̀ pé lórí burúkú ni ẹ̀, wọ́n ṣe ń comment sọ́dọ̀ ẹ̀. Ó rò pé onílé máa dé ẹ lóúnjẹ tó jáde fún, ó gbọ́ kò dé ẹ lónìí. Gbogbo wọn ti mọ̀ níwà ìpè abatẹnijẹ́, abaniláyọ̀ jẹ́ ọmọ ni. I think you supposed to come out and apologize. Gbogbo èèyàn ló ṣe pátápátá. Ó ṣe dárúkọ Fátúnsìn ní gẹ̀tà ń gẹ̀tà gẹ́gẹ́. Ó ṣe bully Fátúnsìn lọ ní gẹ̀tà ń gẹ̀tà. Tó gbogbo àwọn yìí wọ́n ju bàbá ẹ̀ lọ. Aṣọ bàbá yẹn kàn pọ́n bí àparò ni.
Wo bọ́n ṣe lọ ń na bàbá ẹ̀ mọ́ ṣọ́ọ̀ṣì ní gbogbo ìgbà. Ọmọ ọ̀sán tó kó kókó bá yà ẹ̀. Ṣé Peter yẹn ojú bá yẹn lọ tó ń pariwo Peter? Gbogbo Ọlọ́run dáríjì mi, gbé mi ò rọ́mọ tó fàyìn gbogbo wọn tó jẹ́ tó tara ẹ̀ jáde. Àpò àmọ̀ pé Peter ní fọ́tò Peter táwọn wò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ṣe á dúdú báyẹn. Ewo tó ní wig tó gbé sórí tó gbé yarí nìṣẹ́tì. Arítẹnimọ̀ wí. Afàpá pàǹpà bó tiẹ̀ mọ́lẹ̀. Sọ fún mi, ta ló tí bully lórí social media for no reason? I don't bully anybody, they come for me. That you are using my name to cruise. If it bá dẹ̀ necessary kí n dá wọn ló máa tẹ́bí máa dẹ̀ dá wọn ló máa wò wọ́n ràn. Alákọ̀rí drop títí ṣé ẹ bọ́ àbí ibo ló ń jẹ. I don't need her money. I don't communicate with her. But màmá ló jẹ́ sí Dorcas. So yeah, màmá ló jẹ́ sọmọ mi. Stop embarrassing her. Tó o bá lè parí ìjà pé káwọn máa yé má bínú ní tí kò àmì ṣe, má dàkún. Má dàkún. Òun lọ kóòtù. Òun lọ court for spreading a nudity. Tí Dorcas bá drop ẹ̀ gan, máa wá ṣe show, máa gbé ṣépè lórí live. Drop kìnnì. Èèyàn tí wọ́n láṣọ ní wò wọ ọkùnrin for that matter tí ìṣe pé ó rọ̀ mú rí. Bó ti rọ̀ mú rí, o mọ́ mú nígbà yà ìyẹ́ rẹ̀ ni. Sọmọ kó ti bú kinní náà rí, ọmọọba rírí, ó ti bú kinní gan rí, Àyìndé ọgọ. Kò sí gbogbo wọn pátápátá àti làǹdẹ̀. Olórí burúkú aborí bí ẹja abó. Láti ló fi rẹ̀ wọlé bí mo ṣe ń sọ fún ẹ. Láti ló fi rẹ̀ wọlé lọ́dọ̀ ẹ̀. Olórí burúkú tí yẹn gé lébi aláàríjẹ tí yẹn gé ló dẹ̀fà. You are nobody. Kò sí speaker tó ń wá sọ́dọ̀ ẹ̀. Ta ló fẹ́ wá sọ́dọ̀ ẹ̀ ju pé pósí lọ? Gbẹ̀yìn ẹlẹ́tún ti jọ ń ṣépè fúnra yín. Ó yàgbọ́ ìkànnì wọ̀ àní ìkànnì ẹ́. Ìjọ wo lèmi tí ẹ ti tẹ́ ẹ kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹ̀ tó kú lábẹ́ mi? Ìjọ wo rí tí mo tọpinpin lọ sí ìdílé onídìílé onídìílé rí? Ìjọ wo lórí tí mo tọpinpin sí ìdílé onídìílé rí? Ìjọ wo mo lọ interview bàbá ẹ̀ rí? Èmi gangan tí mo lọ interview ẹbí ẹ̀ rí. Abaniláyọ̀ jẹ́ ọmọ. Gbogbo obìnrin ti kábọ̀ ẹ̀ nídìí, wọ́n ti kábọ̀ wọ́n ti ṣépè fún ẹ. Ó lò ó ṣe ní láárí. Gbogbo èèyàn rí orí gbà lọ́wọ́ Rùsùlá, ìwọ nìkan tó fi gbogbo oríjà tó gbé court letter jáde òórí gbà. Ó máa lo ẹ̀wọ̀n lágbára ọlọ́sẹ̀. Ohun abẹ́rẹ́ abẹ́rẹ́ máa kún wọn aṣọ. Happy New Year to all my lovers all over the world. Let's assume January is a new beginning. Ó jẹ́ tí rọ̀ lára èmi máa ní pé mi ò ní báyìí, mi ò ní dáyé lò tó mi tó ní dáyé lò. Ọ̀rọ̀ yín tí ọ̀rọ̀ yín ò ń dùn mí, kò ń get to me. And I want to say hello to some people that believe they are haters. You're not my haters. Bí mi ò ní hater. I love everybody. I don't even hate Kwame, but I can't go stand her. I can't stand her rudeness. She's too rude. She's uncultured. Kò sí ọ̀rọ̀ kan tí kì í fi lẹ́nu àti sọ. That is why you put her at arm's length. Ẹni tó dàbí tiẹ̀ bíi star girl yẹn nísìn, ìyẹn tètè máa ń turn back. Tó bá rí i pé wọ́n bú òun, ẹni yẹn ò dáhùn, á ṣe U-turn. Wọ́n mọ́ máa jáde ní gbogbo ìgbà. Ìjẹ̀ṣà léèrè, Ìjẹ̀ṣà léèrè, kí ni? Illiteracy is a disease. Bí mo pàdé NCC gan, mi ì lè kí ẹ. Mi ì kórìíra ẹ o. Torí pé èmi train àwọn ọmọ mi. Ló jẹ́ pé tẹ́ bá ń ṣépè fáwọn ọmọ mi, kò lè mú wọn. Àdàbí tó máa ní fake profile, àdàbí tó máa búyàn rí lè pé wọn ò búyàn rí, wọn ò búyàn oníyà rí, wọn ò kọjá iye wọn rí. Ìyá wọn tọ́ wọn dáadáa. Mo fẹ́ kọ́ ilé kọ́ àwọn ọmọ mi. Ẹ̀yin ìyá yóò kọ́ yín. They say charity begins at home. Ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ọmọ tó ń fi pọ́npọ́n yẹ lórí bẹ́ẹ̀dì màmá. Ṣèbí ńgbà tí Dorcas sọ pé màmá ẹ̀ sun ọgbà ẹ̀wọ̀n Kwame, ibo sọ pé rọ́ ni Bọ̀dẹ́ tó confide náà sọ náà, Sọjí náà sọ. Kí nìyẹn kọ́ wa? Ó kọ́ wa wípé ẹ̀yin ìyá, ẹ ní ṣerú ọmọ yín lọ́jọ́ alẹ́ ní agbára Ọlọ́run. Ẹ ní dúró dọmọ kẹ́ ẹ tó jẹun. Tọmọ bá mo wá déédéé, ọmọ mi ò tí ì fún mi lówó, ebi ń pa mí, Jésù alágbára ò ní kẹ́kẹ́ rí. Ẹ ní sọmọ ọ̀dọ̀ fọmọ yín lọ́jọ́ alẹ́. Ẹ rò pé tí n bá ní nǹkan kan bí mo ṣe wá aṣọ lè dé bá máa pé ọmọ ọmọ mo ti bá wọn jọ́ tí mo dé fìlà tí mo fi hàn yín pé àṣẹ mo lọ kó wọn jẹ Christmas before Christmas. I'm travelling out, I'm enjoying my life. Wo ohun tó kó bá màmá ẹ̀ tó bá yá wà ní Christian lé Christian lé Christian. Sọjí náà confirm ẹ̀ náà. Wo nǹkan méjì tó ti fi tàbùkù ẹ, ọ̀rọ̀ Sùlíà àti ìyá ẹ̀. Ta ló wá ń parọ́ ní ìsìn téèyàn méjì bá sọ? Ẹni tó sá lọ bá tún nìyẹn, ẹni tó sá lọ bá nìyẹn. Ibi mo sọ fún yín jọ yẹn, ṣàṣà kó o ṣàlàyé fún mi pé èbú ló mú mi bú, èbú ló mú mi bú, kò yẹ ó gbé mi pọ́nkán ni. Kò sẹ́ni kò ó yẹ kí spíkà láti jà tẹ́ ń jà láti yọ ọ̀gán, ó ti yẹ kó lọ lára yín kí táyé ṣe ṣó. Olúwawo Konko, God bless you abundantly o. You shall never lack any good thing this year o. Láyé in 2023 kẹ́ ẹ ṣe ṣó, kí ló dé ganan? Ṣàpamọ́ ara wa ni. Ta ló ti kú nù wa gan? Ọmọ ta ló ti kú nù wa gan? Máa jàjà lójoojúmọ́, máa jàjàjàjàjàjà. Ẹ ní nǹkan mi tẹ̀ ń fi ayé ayé yìí ṣe ni bàtà ẹ̀ ń ṣe gbé pósí. Ẹ dẹ̀ mọ̀ pé pósí ní mental illness. She's on psychiatric in United Kingdom. Gbé pósí abú yẹn lòdùn yìí, ayé yín mọ̀ ti bàjẹ́ mọ́nu. Bó ṣe ṣe nígbà tó jàjà náà nìyẹn. Kí ló ń bú Bísí fún? Kí ló ń bú Títí fún ní Bísí? Báwo lọ̀rọ̀ yìí ṣe kàn lára Àlàdé? God bless you. Báwo ló ṣe kàn? Bọ́mọ ó ṣe mọ ló ṣe ń wúwẹ̀. Òun náà nǹkan kan náà lòun àti kò yẹ kó pa bó ṣe wà yẹn. Bísí kò ní nǹkan kan lọ́wọ́. Orí ò ní di ibi mẹ́ lọ́wọ́ títí ẹ̀ bọ̀ o. Orí kò ní di ibi mẹ́ ní ọwọ́. We learn every day. Òun náà dẹ̀ tún ti learn nìyẹn, ó ti learn nìyẹn. Just remain, I mean, be cautious. Distance yourself from Soji. Soji is a destiny killer. Kò ní oore tó fẹ́ ṣe fún ẹ. If possible, if you have a Facebook, tell him to drop your name, because the more tó bá gbígbà tó ń ṣèkà fún ẹni lójú mi, the more tó ń dárúkọ ẹ, the more làwọn ayé máa máa bú ẹ torí gbogbo fọ́tò tó lọ ń gbé kiri. The more tí Sọjí bá ń bú ẹ, the more làwọn màálù máa máa bú ẹ. I mean, the way tí Sọjí bá ṣe ń praise ẹ, wọ́n máa máa bú ẹ. Why tó ń fi ẹ fight? Why tó ń fi ẹ spite? Why? Ẹ jẹ́ kó gun omi náà, ẹ fi woman woman sílẹ̀ náà. Tí oore yóò bá sí lọ́wọ́ rẹ̀, kò lè ṣoore fún yín náà. Tí ìrẹ́ni ni kò ṣoore fún yín ni ẹ níṣẹ́ lọ́wọ́ ni. Ẹ fẹ́ ní lẹ́ni sílẹ̀ náà. Àwa tó yẹ ká gbómi parí gan àgbómi parí rádaràdà àwọn olóòrùn.
Back. Thank you so much for watching. See you next time. Bye for now.